Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó dáa báyìí, ó dáa bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ báyìí. Àsìkò yìí ló máa yé oníkálukú pé kò sí nǹkan kan tí ẹnìkankan plan against anybody. Lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho tó sáré ṣẹlẹ̀ ní àná nígbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá mi Ọ̀nìrìṣà, olórí aládé, kábíyèsí bàbá ẹ, ó jẹ́ kí n mọ̀ yí pé àgbà ó máa ń rárá gbà ni. Àgbà tó bá gbọ́n, kódà kí sọjọ́ orí làgbà o, ipò ni, àti wípé òye nígbà míì a máa sọ̀yàn di àgbàlagbà. Ó dífá fún kábíyèsí Ọ̀nìrìṣà, kábíyèsí Kẹ́mi Ọláògùn bàbá. Ah, ṣe rí nǹkan tó ra ṣẹlẹ̀ lánàá? Tẹ́ bá rántí ìgbà tí olóyè aládé Aládìkún Sunday Adéyẹmọ tí wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá mi Aláàfin Ọ̀yọ́, ẹ rí pé criticize pọ̀. Ẹ kí ló dé tí ò lọ́dọ̀ Onírìṣà? Kí ló dé tí ò kọ́kọ́ lọ gbá ẹ? Ọ̀tẹ̀ ní kinní kan àwo ní ẹ ó ti ṣe rí báyìí pé ó ti wá ṣe kedere. Kí ni ìdí tí bàbá mi fi sọ wípé, bàbá mi Aláàfin Ọ̀yọ́ fi sọ wípé olóyè Sunday Ìgbòho Adéyẹmọ ń bú àwọn? Tẹ́ bá rántí ọ̀rọ̀ tí aládé Aládìkún sọ, ọmọ wọn nílẹ̀ Aládìkún tí ó sọ, ọmọ wọn nílẹ̀ Yorùbá, general, the general actor tí wọ́n sọ, wọ́n ní Mali ni àwọn aráabí tiwa, ẹrú wa, wọ́n wá ṣẹrú nílẹ̀ yìí ni, ìyẹn àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni, torí àwọn náà kó Muslim gbogbo jágàjàgà yẹn, àwọn náà kó wá. Mali ni wọ́n ti wá. Ìgbà tó dẹ̀ débí, àní kọ́ má ṣe tiwọn bọ̀. Ìgbà tó fẹ́ máa dàbí wọ́n fẹ́ máa ṣe bíi pé àwọn jẹ́ nǹkan kan, lọ̀rọ̀ ìtàn bá bẹ́yọ̀ ńbẹ̀. Wọ́n wá jẹ́ kó yé gbogbo ayé wípé Ọ̀nìrìṣà ni olórí aládé ní gbogbo Nàìjíríà. Mi ò parọ́ mọ́ wọn náà, nǹkan tó sọ nìyẹn. So wọn ò sọ̀rọ̀ pé ẹ tó bá yẹ pé wọ́n sọ pé ọba Ògbómọ̀ṣọ́ kinní kan náà ti wá ọ̀tọ̀, tó bá yẹ pé wọ́n sọ pé Aláàfin Ọ̀yọ́ o, kinní kan ló ti wá ọ̀tọ̀. Àwọn Fúlàní ni wọ́n ń bá sọ̀rọ̀. Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe wá jẹyọ tó fi wá jẹ pé bóyá olóyè Adéyẹmọ ń bú Aláàfin Ọ̀yọ́? Kò possible. Ọ̀rọ̀ yẹn kò sí èbú ń bẹ̀ náà, wọn ti ẹ̀ papò ọ̀rọ̀ sọ sí yín rárá. Àmọ́ mo fẹ́ bá bàbá mi Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀ kékeré kan. Bàbá wa Lámídì ìtànà, èmi kì í ní bẹ nínú àwọn tó bú wọn, torí mo sọ̀rọ̀ nígbà tí bandit ń pààyàn gbà yẹn tó bàbá ń kóyàwó jọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé program yẹn tó ti pẹ́, mo bú bàbá Lámídì dáadáa. Àwọn ọmọ Ọ̀yọ́ ò torí ẹ̀ pa mí, wọn torí ẹ̀ bínú sí mi. À ń ṣe dànsákì ara wa ni. Mò ń wọ̀ lú Ọ̀yọ́ káàbọ̀ káàbọ̀ náà ni ọmọ mi. Bàbá wa ń gbà yẹn, bàbá Lámídì, kí ló kan bàbá? Bàbá ló ti bọ́ sọ̀rọ̀ láwọn ti wá òpékè kan, wọ́n á ti ṣe wedding pẹ̀lú ẹ̀. Ìwọ tó bá ń bínú mọ̀ bínú tiẹ̀ lọ, ṣáà lọ́ máa yẹ VPN wò. Kò kàn sí nǹkan tó kọ bàbá Adéyẹmí ń bẹ̀. Bàbá Adéyẹmí gbọ́, wọ́n ṣe bí aláìgbọ́, wọ́n dẹ̀ tẹpá mọ́ ìrìn àjò ìgbésí ayé wọn àti bílẹ̀ yìí ṣe máa dà. Sáà bàbá mi Ọ̀wọ́ Adé, mo lè bú yín lọ́la, kò sẹ́nìbọ̀dì tí ẹ lè bú yín, torí pé Ọlọ́run ti yàn yín sípò tẹ́ fi dìsáàfù kan bú yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run téèyàn bá tiẹ̀ bú yín pé ẹ wà nípò, wọ́n rìnà rí yín. Ẹ mọ̀ pé ní tó bá rìnà rí náà ń bú ṣá. Ẹni tí ò bá jẹ́ nǹkan kan nínú ayé wọn lè rí débi pé wọ́n máa bú. Ẹ̀yin lẹ̀ ń wá, orí yín ló yàn yín sípò. Bàbá mi Ọ̀wọ́ Adé, orí yín tó wá yàn yín sípò yẹn, ẹ máa gba faragba gbogbo nǹkan tó bá ń tilẹ̀ jẹyọ ní. Ṣé wá rí báyìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń sọ pé ẹ bóyá Ọ̀yọ́ State kan ló ní Yorùbá Nation, ṣé wá rí báyìí pé kò sí plan kankan tó ti bẹ̀ jáde? Bàbá mi Aláàfin Ọ̀yọ́ máa tún wá sọ̀kò kékeré kan sórùlé bọ̀, kò ní jápánu yín sà. Nǹkan tẹ́ ẹ ṣe fún Aládìkún, mo kọ̀ mọ́ akọ̀mọ́ mọ̀ máa sọ̀rọ̀ ni. Mo mọ̀ mọ̀, èmi particularly, mo mọ̀ mọ̀ máa sọ̀rọ̀ ni, torí nǹkan táládìkún, nǹkan tí ọmọ aládé wá lọ́wọ́ ẹ̀ ni wípé bí àṣẹ bọ́ ṣe ń pa ìran wa kì í ṣe nǹkan tó dáa. Nǹkan tó kàn sáyàn lóye nìyẹn. Olóyè ò kọ̀ mọ̀ bí èèyàn kan bú wọn àbí èèyàn kan sọ̀rọ̀ kan kinní kan rárá. But ọmọ Ọ̀yọ́ lẹ́ni yìí, Sunday Igboho òòṣà, ọmọ Ọ̀yọ́ ni. Bọ́yọ̀ bá yọ́ lẹ́rìn, ìyẹn ò sọ pé Ọ̀yọ́ ò gbọ́n. Ọ̀yọ́ ní làákàyè gan, ọlọ́gbọ́n ọdún ni wọ́n, wọn ò dẹ̀ kí ń tẹ̀lẹ̀ báṣubàṣu. Látìgbà tí mo ti mọ ìran Ọ̀yọ́ ní ti tèmi o, alápọ̀nlé ni wọ́n, wọn kì í ṣe ní àbùkù. Dádì, ìlú Ọ̀yọ́ tẹ́ ń wò yẹn kì í ṣèlú tó ń ti nonsense bọ̀. Bẹ́ẹ̀ ṣe welcome olóyè Sunday Igboho kì í ṣe nǹkan tó dáa, kì í ṣe nǹkan tó bójúmu rárá. Màá sọ̀rọ̀ tèmi, wọn kì í pa ọmọ gbogbo lẹ́nu. Tẹ́ bá rántí náà, ẹ rí pé gbogbo program tá à ń lọ, mi kì í lọ bá olóyè one on one débi pé wọ́n sọ pé ẹ Sunday ló ràn rárá. Dádì, ẹ máa ṣe tiyín lẹ bá wọrí àwájá àti wàrándì. Mo ọ̀pá máa yà yín lẹ́nu pé ah, Saheed Ire, ẹ olóyè Sunday Igboho àti Koiki Media àtàwọn tó kù náà ń pàdé. Saheed Ire dẹ̀ ń lọ, kò tiẹ̀ pàdé wọn. Ẹ má worry tiyín o, kí n torí kí n lè sọ tẹnu mi ní. Mo lè ṣe program ìtọ́kọ́ olóyè Sunday Igboho ní Saheed Igboho má sọ bẹ́ẹ̀ yẹ ò káyé, máa sọ iná ni mí, mi ò mind, máa sọ o, torí kí n lè máa sọ tinú mi náà ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe welcome olóyè Sunday Igboho dáa. Olóyè Sunday Igboho ń bọ̀, bọ́ ṣe bọ́ọ̀lẹ̀ nílùú yìí sílùú yìí gbàǹs, ọ̀dọ̀ yín ni wọ́n kọ́kọ́ wà. Tẹ́ ẹ̀ bá yẹ lẹ́ni àpọ́nlé, wọn ò lè fún yín, torí pé wọ́n rí ọwọ́ adé, ẹni àpọ́nlé, ẹni yìí ni náà ṣe wá.
Ẹ wá sọ pé èèyàn méjì ní kó wọlé wá bá yín, ẹ dẹ̀ fẹ́ fídíò, ẹ fẹ́ kámẹ́rà. Ah! Odidi ọba, bàbá Lámídì ò ṣe bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ sọ tẹ́nìkan ò sọ rí? Àṣẹ lọba ń pa, ọba kì í dábàá. Kí ló mú yín bẹ̀rù? Ṣé bàbá wa Ṣàngó láyé ìgbà tí wọ́n jàjà òmìnira fúnlẹ̀ Yorùbá ni lórúkọ wọn ṣe bàjẹ́? Tí ìran wọn bá wá dé, bàbá wọn ló dé. Bí bàbá wa nílẹ̀ Yorùbá ṣe padà sípò, torí àwọn bàbá wa kan ló máa kó sínú Ọ̀jájá Onírìṣà tó fi ń wùwà báyẹn. Tó bá yẹ pé tọmọdé èjì wọn ni, tó bá bú wọn, wọ́n lè fàdá bẹ́ orí ẹ. Tó bá yẹ pé kán fi yẹn ṣe ni, but máyàn kì í ṣe èjì tó wà yẹn, wọ́n á ti wáyé rí torí wọ́n gbọ́n. Onírìṣà, nǹkan tí mo sọ sọ́nìrìṣà láyé èyí ó ti tó kán pa mí. Tó bá yẹ pé wọ́n bú mi lẹ́fẹ́ ṣe. Ẹ ti gbàgbé program mẹ́ta ni mo ṣe fún Ọ̀jájá Onírìṣà tó burú jáì, tí ó yẹ kọ́ ọmọlúàbí gan, tí bá ṣe pé wọ́n rán wọ́n rán, tí bá yẹ pé ọmọdé tó ń ṣe mí, ọmọlúàbí ò gbọ́dọ̀ ṣe irú program yẹn. Yé bàbá wa kábíyèsí Ọ̀nìrìṣà, àwọn ọdún pín, àwọn fámìlì ẹ̀gán ọdún pín, gbogbo àwọn ọmọ tó ń kó káàkiri ọdún pín. Wọ́n fi ṣoṣù, wọ́n fi para nítorí pé wọ́n rí i pé ipò táwọn wà yẹn náà ó tọ́ kán sọ ọ́. Ẹni tó wà láyé, tó wà lálàáfíà ló ń sọ̀rọ̀ ẹ̀. Bàbá mi Ọ̀wọ́ adé, ẹ máa pa nǹkan kan mọ́ra o, wọ́n á sọ̀rọ̀ sí yín o. Ẹ lè ṣe dáadáa kankan bu yín sà. Ẹ mọ̀ pọ́ ba ni, ẹ mọ̀ kan tó ń pè ní adé ni. Wọ́n ní adé, ẹ ti dé òṣì, ẹ ti dé orí burúkú, ẹ ti dé gbogbo ẹ̀ pa. Ẹ mọ̀ kan tó ń pè ládé ni. Tó bá bu yín, ẹ dìsáàfù ẹ. Tó bá pọ́n yín lé, ẹ dìsáàfù ẹ. Ẹ bá sọ pé nìkan bu yín mọ́, tọ́rọ̀ bá ta bá yín, ọ̀rọ̀ ọ̀dẹ̀ wá ta bá yín. Dádì, ṣé kìí ṣe pé torí pé olóyè sọ pé Ọ̀nìrìṣà ni ọba àkọ́kọ́ ní Nàìjíríà, ṣé ń ṣe òun ló ń bí yín nínú? Tó bá jẹ́ pé òun ló ń bí yín nínú, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Torí èmi náà tún sọ o, Ọ̀nìrìṣà ló lórí aládé, àwọn ló lórí aládé. Gbogbo àwọn ọba nọ́ọ̀tì yẹn pátápátá, ẹrú ni, ẹrú lábẹ́ Ọ̀nìrìṣà náà ń ṣe. Mo sọ, kò jábọ́ lẹ́nu mi. Ibi tá a ti ṣàn wá nìyẹn sà. Wọn ò parọ́. Tọmọ Ọ̀yọ́ bá sọ bẹ́ẹ̀, ọmọ Ìpẹ̀tu Ìjẹ̀ṣà sọ bẹ́ẹ̀, ọmọ Èkìtì á sọ bẹ́ẹ̀, ọmọ Àkúrẹ́ á sọ bẹ́ẹ̀, gbogbo wa sọ bẹ́ẹ̀ pátápátá. Kábíyèsí Déjì of Àkúrẹ́, kábíyèsí pé bàbá ẹ̀ Ọ̀nìrìṣà ní bàbá mi. Ẹ̀mí yẹn á gùn bàbá mi Déjì of Àkúrẹ́. Ẹ̀ ní sọnù, ẹ̀ ní wẹ́ẹ̀rà rẹ máyé bàbá mi, wẹ́ẹ̀rà sórí burúkú, wẹ́ẹ̀rà kùrẹ̀kẹ́ múyà, wà pẹ́ láyé kọ́ ní kése àbá. Bọ̀ tó lóye Sunday Igboho, ẹ wá gbọ́ o, ẹ̀yin lẹ lọ́dọ̀ ọba bíi mẹ́fà bíi méje o, ẹ máa lọ́dọ̀ àwọn tó kù, ẹ máa múra o, torí nǹkan tẹ dálẹ̀ yìí, ẹ máa ṣe tán o. Ẹ̀yin lẹ ti lọ́dọ̀ àwọn ọba ilé, tẹ ti lọ́dọ̀ àwọn ọba ilé, ọba làwọn tó kù o. Ẹ dẹ̀ máa lọ, ẹ máa lọ. Mo mọ̀ máa sọ private fún yín ni màá sọ ní public. Ọba làwọn tó kù náà, yàtọ̀ sí onígbòwèrè Rashidi àbí kí ló ń pera yẹn. Ìyẹn ò kì í sí lára ọba ilẹ̀ Yorùbá. Ọba Boko Haram lòún tiẹ̀. Mi sọ̀rọ̀ ìyẹn ẹ̀wọ̀ tọ̀tọ̀ lọ́rọ̀ o, but àwọn ọba, the necessary kings tó kù, ọba ni wọ́n o. Eléyìí tí ò bá wá ṣe tilẹ̀ Yorùbá nínú wọn, tí ò bá ṣe tàwa ọmọ káàárọ̀ ìjíire ni, kọ́lọ́n tètè bá yọ bàtà lẹ́sẹ̀, kọ́lọ́n pa wèrè dànù. Pẹ̀lú tó bá jẹ́ tilẹ̀ Yorùbá tó jẹ́ pé òun ló fẹ́ ṣe, kọ́lọ́n jẹ́ kẹ́mi ẹ̀gùn ojú náà la wo àyájọ́ wojú ara wa ní tí kan máa fi dá o. Kò sáyè fún àárẹ̀rìn ṣìṣìṣì kan. Eléyìí tó bá yẹ ká gbé ṣépè, àgbé ṣépè. Eléyìí tó bá yẹ ká gbé rẹ́rìn, àgbé rẹ́rìn, torí pé ara ò lè má nìyàn kéèyàn dẹ̀ tún máa rẹ́rìn o. Ilẹ̀ yóò fara rọ o, bó ṣe máa tutù lóníkálùkù wa o. Mo sọ́ọ̀rì, mi ò rẹ̀ sọ́ọ̀rì láti ṣe prógráàmù ni bọ̀ǹkan tó wà ń bẹ̀ ni màá sọ, òun ilẹ̀ mọ́ pa ẹ̀. Bá ti wá sọ́tọ̀ tára bá fẹ́ dún kó dún. Èyí tó dún lọ́jọ́ kìíní àná kò pa mí o. Ọmọ rò ní mí, o rò pé gbérú wa lọ èèwọ̀ òrìṣà. Dádì bàbá wa adé tán bá bú yẹn máa fi para o. Ṣe rí orí àpèrè tẹ wà yẹn, ọ̀rọ̀ oríṣiríṣi lẹ sì máa gbọ́. Ẹ wo, ṣe ti gbàgbé ìtàn Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ni? Ṣé ló yẹ kó kọ́kọ́ fèsì bá, ṣé ló yẹ kó lóye Sunday Igboho kọ́kọ́ fèsì bátù nílé Ifẹ̀ yẹn lánàá, kọ́kọ́ kí àwọn ará Ilé Ifẹ̀ kọ́kọ́ yìnbọn sí wọn 24 hours? Bọ̀ ìgbà táwọn ará Ilé Ifẹ̀ sọ pé àwọn máa ṣọ́ nǹkan, páwọn ò kì í ṣe ọ̀dẹ̀, àwọn ò kì í ṣe amúkun mẹ́kọ̀ọ́, àgbà ló rárá gbà ni, òun làwọn ará Ifẹ̀ sọ yẹn. Ẹ ti gbàgbé ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tó lóye Sunday Igboho dá sí ni. Wọ́n dẹ̀ tún wá rí olóyè gẹ́gẹ́ bí, ẹ wo bó ṣe welcome olóyè Sunday Igboho bí ẹni tó welcome president another country. Palace Onírìṣà kún, wọ́n gba onílé lálejò, wọ́n gba everybody lálejò, wọ́n tún ṣàdúrà fún gbogbo àwọn tó tẹ̀lé olóyè wa. Ẹ̀yin wá náà fẹ́ kámẹ́rà, ẹ pẹ̀lẹ́. Daddy mi fẹ́ sọ̀rọ̀ ni o. Ah, nǹkan tẹ́ ṣe fọlọ́yè yẹn ò dáa, ẹ pọ́n wọn lé. Tó bá yẹ pé tọjọ́ orí ni wọ́n ń ṣẹgbẹ́ yín, Ọlọ́run ló yàn yín sípò o. Ẹ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Daddy, nǹkan tẹ́ wá ṣe lánàá yẹn ló yẹ kí n sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀, ẹni olóyè ń buyín buyín báwo. Ah, ah. Bàbá wa Olúgbọ́n, kọ́ lọ́ọ́ bá pa yín, kẹ́mi yín gùn. Mo like bàbá yẹn. Tí bàbá yẹn bá irú wọn máa ń rí ìbínú tó máa bí ni wọ́n á dẹ̀ kúrò lórí ẹ̀. Tó bá pẹ́ lómi ni bàbá yẹn kò ní sọ̀rọ̀, kò ní pe olóyè aní má worry. Ọlọ́run kò ní ṣe yín lágbàyà, bàbá wa Olúgbọ́n. Ẹ dàgbà, ẹ pẹ́ lórí àwọn àpèrè bàbá yín. Ẹ̀yin náà kéré inú ayé, daddy mi. Ah, ẹ dúró náà, ibo ni bàbá wa kábíyèsí orílẹ̀ kéńtà wà? Kí ló ṣẹlẹ̀? Supporter wa ni bàbá yìí. Mo sọ pé ìrìn sì pọ̀ lẹ́sẹ̀ olóyè Adéyẹmọ. Ah, ìrìn pọ̀ o. Ẹ ti lọ sọ́dọ̀ àwọn kábíyèsí kan, máa lọ sọ́dọ̀ àwọn kábíyèsí tó kù. Kì í ṣe lórí ọ̀rọ̀ wanted o, lákọ̀tì lọ kí wọn láti lọ pọ́n wọn lé ni. Ó wá lè má jẹ́ gìrìgìrì o, bọ̀ ẹ jẹ́ ká máa fi sí processing. Ẹ máa débẹ̀ sà, ẹ má bínú sà. Ìpàdé wa bí oyin.